O bàbá má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Rántí mi o.
Rántí mi o, bàbá má gbàgbé mi.
Rántí mi o.
Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ.
Àdáni má gbàgbé.
Àdáni má gbàgbé, ọba alágbára.
Wá dá mi lọ́lá.
Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ.
Ọjọ́ rẹ̀ bí àná, òrùn rẹ̀ bí àtiwọ̀. Ọlọ́jọ́ ń kájọ kígbà mi máa kọjá lọ.
Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run. Mo ní ògo ni f'Ẹlẹ́jẹ̀ mímọ́. Èrò tó lọ yà, ẹ wá wo tọ́lọ́run ṣe láàrin wa. Aláṣẹ pé lórí ìjọ mímọ́. Ó fọmọ fún wa, ó fojú sí ó fẹsẹ̀ sí. Ènìyàn lè fọmọ fúnni láì fojú. Ènìyàn lè fọmọ fúnni láì fẹsẹ̀ sí. Àmọ́ Ọlọ́run tí kì í ọjọ́ gbà. Ọba aláṣẹ pé lọ́ba tiwa. Bẹ́ẹ̀ ló ń ṣe nígbà gbogbo. Òrè tó ló pa láyé o, kò sẹ́ni tó lè ṣe o. Àwa yóò dúró ọpẹ́. Ọpẹ́, ọpẹ́. Mo ní kóore rẹ̀. Ọba yóò àwa yóò dúpẹ́. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́. Ọpẹ́, ọpẹ́. Àwọn ọmọ ẹni tó yẹnu tó ẹni bàbá yẹ ẹjọ́ bàbá wa ọpẹ́ ọ̀. Tó fi fẹ́ wá. Yé oyè oyè yé wá. Ẹnu bá ilé ayọ̀, ilé ayọ̀, ilé ayọ̀, látòkè Ọlọ́run wa.
Ẹ mọ ìbẹ̀rẹ̀ èso yìí, ẹ ní gbòǹgbò rẹ̀ lórúkọ Kristi. Abiyamọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàmì fún ọmọ yìí. Ẹ̀yin bàbá bàbá nínú pẹpẹ, a kí yín lọ́pọ̀lọpọ̀, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀mí ìfàmì òróró yàn yóò ní gbẹ. Gbogbo àjọ délẹ̀ ìlérí. Bákan náà, ẹ̀yin màmá màmá nínú pẹpẹ, ẹ̀yin ẹ̀gbọ́n àbúrò àti sìsá, akọrin, oníbodè, wòlíì, a kí gbogbo wa pátá lórúkọ Jésù, ohun ayọ̀ báyìí kò ní tán nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Láì máa gbà wá ní àkókò. Àṣẹ Ọlọ́run ni, oore ọ̀fẹ́ Ọlọ́run ni wípé ní ìgbà tí a bá bí ọmọ, tó bá di ọjọ́ kẹjọ, a gbọ́dọ̀ sọ ní orúkọ. Nígbà ayé àwọn baba ńlá wa, wọ́n máa ń kọ́ ọ́ nílà ni. Hallelujah. Ṣùgbọ́n nígbà tí Jésù dé, ó yí gbogbo ìkọlà yẹn padà, ó di orúkọ fún ọmọ. Ìwé Luke chapter 2 verse 21 yẹn tá à ń kà yẹn, bá mi kà á. Kí ló wí? Ní ìgbà tí ọjọ́ mẹ́jọ sì pé láti kọ́ ọmọ náà ní ìlà. Ẹ̀hẹ́n. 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 Hallelujah. Ẹ ṣe wẹ́mẹ́ ìpàdé. Ní orúkọ ti Jésù, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà níbí, ẹ jèrè ọmọ. Ní ìgbà tí ọjọ́ mẹ́jọ pé, àsọtẹ́lẹ̀ tí Ọlọ́run èyí tó sọ fún Maria Magdalene, àkọsílẹ̀ tí Ọlọ́run tó ti wà ní àkọsílẹ̀ kí gbogbo ayé ó tó dé, kí gbogbo ìtẹ̀síwájú ògo Ọlọ́run tó kù jáde, àkọsílẹ̀ ti wà nílẹ̀ wípé a ó bí ọmọ kan fún wa. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ẹ̀gbọ́n Bíbélì wípé ó ní gbogbo ọmọkùnrin tí a bá bí nílẹ̀ Ísírẹ́lì a máa pè ní àkọ́bí. Hallelujah. Ó dá mi lójú pé àwùjọ Celestial mo wà, àbí? Ó nítorí pé ọmọ mímọ́ ni wọ́n. Èwo la wá ń pè ní àkọ́bí? Tá ní àkọ́bí? Jésù Kristi olùgbàlà ní àkọ́bí. Náà nígbà tí Ọlọ́run wá fún wa ní Celestial ní oore ọ̀fẹ́ wípé tá a bá bí ọmọ, á gbé ọmọ yẹn wá. Ìyẹn pé ọmọ tó bá ti gbé wọ inú ìjọ mímọ́, tó bá sọ lórúkọ, ọmọ mímọ́ ni. Hello. Ọmọ nígbà tí àwọn baba ńlá wa wà tó jẹ́ wípé nírú ọjọ́ báyìí, eku, ẹja, ọ̀bẹ, àdá, oríṣiríṣi ló máa gbé sílẹ̀ nígbà ayé wọn. Níbẹ̀ náà lẹ ti máa rí àwọn Ògúngbàmí, Ògúndépò, Ògúnṣèyí, hallelujah. Nígbà tí ẹ bá dẹ̀ sọ pé wọ́n ń pè yàn ní Ògúngbàmí, ó mú ọ̀bẹ dání, ọ̀bẹ ré e lọ́wọ́, ojú ọ̀bẹ lẹ̀, ẹgbẹ́ ògùn òtún ṣe nǹkan tó fẹ́ ṣe. Orúkọ máa rọ ni, oríkì á sì máa rọ ènìyàn, àbí? Ṣùgbọ́n nínú Kristi, Olúwa mú gbogbo àwọn orúkọ yẹn kúrò. Ẹ rí ní àwọn orúkọ wa nínú ìjọ mímọ́, nínú abẹ́ Kristi, ẹ máa rí Elizabeth, Rachel, onírúurú, Jacob, Emmanuel, àbí? Ògo ni fún Jésù lókè ọ̀run. So tọ́lá wọn lè fún wa lórí ọ̀fẹ́. Ìwọ tó jẹ́ Ògúndépò tẹ́lẹ̀, tọ́lá wọn sọ ẹ́ di Joseph, oríire ló ní o. Ìwọ tó jẹ́ Fábùnmi tẹ́lẹ̀, tọ́lá wọn sọ ẹ́ di Elizabeth, oríire ló ní o. Mọ̀ wípé àkọsílẹ̀ rẹ ti ń dúró ní ti ṣe ìfẹ́ ọ̀run. Yes. A ó mọ irú àwọn ọmọ wọ̀nyí. Hallelujah. Ẹ ké hallelujah. Àwọn ọmọ tó jẹ́ pé ìbẹ̀rẹ̀ pẹpẹ rẹ̀, omi, oyin, iyọ̀, ṣúgà, èso. Ẹ̀gbọ́n, báwo ni ìyàtọ̀ ọmọ yẹn? Báwo ni ìgbésí ayé ọmọ yẹn ò ṣe ní yàtọ̀? Báwo ni ìrìn àjò ò ṣe ní dùn? Báwo ni ìrìn àjò ò ṣe ní láyọ̀? Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà níbí àti ọmọ tá à ń ṣe sọmọ pẹ̀lú gbogbo ayé wa pátá yóò láyọ̀. Ẹ máa gbọ́ tí Bíbélì wí, kí ló wí? A ó mọ irú àwọn ọmọ wọ̀nyí láàárín àwọn ọmọ kèfèrí. Ọmọ Celestial Church of Christ tó bá máa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, kí ló fi ń sọ̀rọ̀? Hallelujah, yes. Lọ́pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́gbẹ́, hallelujah ló máa parí, hallelujah, ó ti bẹ̀rẹ̀ nìyẹn torí pé ó yàtọ̀, wọ́n gbọ́dọ̀ dá àmọ̀ yàtọ̀. Yes. Tó bá rí wọn, wọ́n mọ̀ wípé àwọn ọmọ wọ̀nyí o, èyí tá à ń fi oyin àti omi àti ṣúgà sílẹ̀, gbogbo ẹni tó bá ti rí wọn á mọ̀ wípé kí ni. Ògo ni fún Jésù lókè ọ̀run. Pé irú àwọn, ẹ jókòó, irú àwọn ọmọ tí Ọlọ́run ti bù sí ni wọ́n. Lórúkọ Jésù, ìbùkún Ọlọ́run yóò bá ọmọ yìí gbé. Ògo ni fún Jésù lókè ọ̀run. Bíbélì wípé a ó mọ irú àwọn ọmọ wọ̀nyí láàárín àwọn ọmọ ìran kèfèrí. Ìyá rẹ̀, Olúwa fún mi láyọ̀.
Ẹ ké hallelujah. Tá a bá pe Elizabeth, má pè ní Èlí. Kí ni mí ní Èlí? Kí ni mí ní Èlí? Wàá pe àpèjá rẹ̀. Hallelujah. Yorùbá bọ̀ wọ́n ní orúkọ á máa. Tá a bá sọ pé Olúwa ṣeun, má pe ọmọ rẹ̀ ní ṣeun o, torí èmi ò rò bá ṣeun ní mí ní èmi ò ṣe Yorùbá mọ̀ àbí ó ní mí nì. Ṣeun ò ní mí nì, bọ́tọ́ bá sọ pé Olúwa ṣeun, hallelujah o. Tó bá ní Olúwa ṣeun, kẹ́mọ̀ kò ní mí nì. Ẹlẹ́ẹ̀kẹrin rèé o. Má jẹ́ kó yẹ kó sọ ọmọ rẹ̀ ní junior. Ọmọ tiẹ̀ ò ní jẹ́ junior, senior ló máa jẹ́ lórúkọ Jésù. Hello. Àwọn orúkọ tí a ò kà kún tá à ń sọ àwọn ọmọ wa nísìnyí, òun ló jẹ́ kí wọ́n máa ẹlòmíì àwọn ọmọ mi máa dàdàkudà. Àwọn tó ń sọ abẹ́ bíríìjì èèyàn náà ló bí wọn. Èèyàn kan ṣàmì bí ọmọ tí wọn ò ní dàdàkudà. Ẹ jẹ́ ká ṣe gbogbo bó ti tọ́ àti bó ti ṣe yẹ pé ọmọ rẹ bí Ọlọ́run bá ti sọ òní kó máa pe àpèjá rẹ̀. Tó bá ti ní kí lórúkọ ọmọ rẹ pé Olúwa ṣeun ni máa pe àpèjá rẹ̀. Má kàn máa sọ pé ẹ ṣeun ṣeun náà no kò sí ṣeun ò ní mí nì, tó fún mi ò ní mí nì, tóbi ò ní mí nì, Olúwa tóbi, Olúwa tó fún mi, Olúwa dára sí mi, orúkọ ìyá máa pè ní àpèjá. Lórúkọ Jésù wàá rí òun àrí tọ́. Ní orúkọ Jésù wọn ní wàá rí òun àrí tọ́. Ó ti mú ìbẹ̀rẹ̀ rẹ̀ ò ní mòpin rẹ̀. Wàá dẹ̀ fẹ̀yìntì jẹ wọn ọmọ. Gbogbo àwọn tó ń bá ṣàmì àìfẹ̀yìntì ẹ̀yìn jẹ wọn ọmọ. Ẹ jẹ́ ká dìde dúró.
Ẹ bá mi kí o ṣe. Olùdá ṣe alágbàgbà alágbàgbà ọmọ ọ̀sẹ̀ ìgbàgbà.
Ayé àyànjú. Orúkọ tí ẹ̀mí sọ èso yìí lónìí ní tí bá ti ń pè é máa pè tẹ̀lé mi. Maria Adéọlá Olúwafẹ́yìísáyọ̀mí Àbẹ̀bí ọmọ Bánkọ́lé. Maria Adéọlá Olúwafẹ́yìísáyọ̀mí Àbẹ̀bí ọmọ Bánkọ́lé. Ẹgbẹ́ àlùyà ńlá kan tó sọ̀rọ̀ fọlọ́run. Ó kọ́kọ́ bojú ẹ̀yìn náà. Àgbọ̀ ẹ̀ o.
Maria Adéọlá Olúwafisáyọ̀mí Àbẹ̀bí.
Bí.
Ọmọ
Ọmọ Bánkọ́lé.
Ẹ pàtó fún Jésù. Ní orúkọ Jésù, bá mi fi pamọ́ ajá òṣèlú pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run. Ọba àwọn ọba onímọ̀jà, ẹ jẹ́ ká tẹ́ sílẹ̀. Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká dìde láti kọ́nà èso yìí. Ẹ jẹ́ ká dìde láti kọ́nà èso yìí. Láyé ọkùnrin, ẹ jẹ́ ká dìde láti kọ́nà èso yìí. Maria Adéọlá Olúwafisáyọ̀mí Àbẹ̀bí, ọmọ Bánkọ́lé, omi àkọ́dá tí Ọlọ́run Olódùmarè ṣẹ̀dá rẹ̀, kò sí ìran ènìyàn kan tí ó kórìíra rẹ̀. Gbogbo èèyàn pátá ní wa láwàá kan. Lórúkọ Jésù, láti lọ, ire ayọ̀ yóò wáyé láwàá kan. Ó máa ń tù máa ń bà fún mi ní ayé rẹ̀ yóò tù yóò bà. Orúkọ rẹ̀ yìí láàrin àwọn commissioner, ministers, governors, House of Rep, orúkọ rẹ̀ yóò wà níbẹ̀. Ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. Maria Adéọlá Olúwafisáyọ̀mí Àbẹ̀bí, ọmọ Bánkọ́lé, bí obìnrin bá sebẹ̀ tó bá fi yọ sí á di àtẹ. Láti ní lọ, ayé rẹ̀ ò ní di àtẹ, ayé rẹ̀ ò ní di òkú o. Ní orúkọ Jésù, bàbá buyọ̀ sódò márùn bá mi ṣàwòtán rẹ̀. Mo kí Olúwa lẹ̀ sọ wípé látòní lọ kò sí aṣálẹ̀ àti ikú mọ́. Ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. Maria Adéọlá Olúwafisáyọ̀mí Àbẹ̀bí, ọmọ Bánkọ́lé, oyin dídùn dídùn ní ìran ayé oyin, ayé rẹ̀ yóò máa dùn. Sórí owó, ọlá, iyì, ìgbéga, ayé rẹ̀ yóò máa dùn. Sórí ògo tuntun, ìlọsíwájú, ayé rẹ̀ yóò máa dùn. Mo wí lórúkọ Jésù, ní orúkọ Bàbá àtọmọ àtẹ̀mí Mímọ́, orúkọ rẹ̀ láàrin àwọn mínísítà, orúkọ rẹ̀ yóò máa wà níbẹ̀. Láàrin àwọn governors, orúkọ rẹ̀ yóò máa wà níbẹ̀. Ní àárín àwọn House of Rep, orúkọ rẹ̀ yóò máa wà níbẹ̀. Ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. Maria Adéọlá Olúwafisáyọ̀mí Àbẹ̀bí, ọmọ Bánkọ́lé, igi mẹ́rin ní ṣúgà ní adùn là ń bá níbẹ̀. Ní orúkọ Jésù, gbogbo ìrìnàjò ayé rẹ, adùn ni yóò máa yọrí sí. Adùn ni yóò máa yọrí sí.
Yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé yìí lọ. Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sí orí rẹ, yóò sì bá ọ bí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ. Ìbùkún ni fún ọ ní ìlú, ìbùkún ni fún ọ ní oko, ìbùkún ni fún ọmọ inú rẹ àti èso ilẹ̀ rẹ, àti irú ohun ọ̀sìn rẹ, àti ìbísí màlúù rẹ, àti ọmọ àgùntàn rẹ. Ìbùkún ni fún agbọ̀n rẹ àti fún ọ̀gbọ́n èpo àkàrà rẹ. Ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá wọlé, ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá jáde. Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ di ẹni ìkọlù níwájú rẹ. Wọn yóò jáde sí ọ ní ọ̀nà kan, wọn yóò sì sá níwájú rẹ ní ọ̀nà méje. Olúwa yóò pàṣẹ ìbùkún sí orí rẹ, nínú àká rẹ, àti nínú gbogbo ohun tí ìwọ bá fi ọwọ́ rẹ lé. Òun ó sì bùsí fún ọ ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ ti fi fún ọ. Olúwa yóò fi ìdí rẹ kalẹ̀ ní ènìyàn mímọ́ fún ara rẹ̀, bí ó ti búra fún ọ, bí ìwọ bá pa àṣẹ Olúwa Ọlọ́run rẹ mọ́. Lónìí láti máa kíyèsí àti máa ṣe wọ́n, ìwọ kò sì gbọdọ̀ yà kúrò nínú gbogbo ọ̀rọ̀ tí mo pa láṣẹ fún ọ ní òní sí ọ̀tún tàbí sí òsì láti tọ ọlọ́run mìíràn lẹ́yìn láti máa sìn wọ́n. Àmín.
Gloria.
Orúkọ náà jẹ́ kó jẹ́ ní àjẹgbó àti àjẹtọ́, ògùn àti ẹ̀wà rẹ̀ kò kú jáde. Àsìkò tó wọ ìdílé wọ́n mọ̀ sí rere, àsìkò tó wọ inú ìjọ wọ́n mọ̀ sí rere, kí ìyanu ńlá tó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni kò rí fún àdúrà Jésù Kristi Olúwa wa. Oore ọ̀fẹ́ àṣẹ bàbá tó tẹ̀mí mímọ́ torí pé ó ti jẹ́ orúkọ yìí lónìí láàárín àwọn èèyàn ńláńlá orílẹ̀-èdè Nàìjíríà. Ní orúkọ Jésù, orúkọ rẹ̀ yóò máa wọ àárín wọn. Àwọn ministers, commissioners, àwọn governors, lórúkọ Jésù, orúkọ rẹ̀ yóò máa wọ àárín wọn. Ó yá, kí hallelujah méje.
Hallelujah. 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 Hallelujah.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán.